Ìgbà tóun débẹ̀ ni èèyàn kan tó jẹ́ ọ̀rẹ́ ìyá òun sọ pé aṣọ kan wọ́n ń pè ní aṣọ ìbora, pé aṣọ pé ó lóun mọ nǹkan tí aṣọ wọn ó kì wọ́n pé ó jẹ́ aṣọ ìbora, pé wọ́n sórí lè mọ ìtumọ̀ aṣọ ìbora yẹn. Ó lóun ò mọ̀, pé àbúrò ìyá òun yẹn ló sọ fún òun pé aṣọ yẹn kọ́, pé protection ni aṣọ yẹn wà fún, because ó ní that same aṣọ tí wọ́n gé ilé tó sọ yẹn, ó lóun gan sì fi aṣọ yẹn sùn, ó sì fi aṣọ yẹn bora nílé, pé protection ló wà fún. Wọ́n wá bèèrè pé protection yẹn ṣé fún ìwọ àbí fún Mohbad? Bó ṣe sọ aṣọ yẹn sínú sàárè yẹn tó sọ pé protection ló wà fún, pé protection yẹn kọ́, ṣé fún ìwọ ni àbí fún Mohbad? Ó ní protection yẹn fún, ó ní pé fún Mohbad ni. Ìwọ kóòtù bá tún bú sẹ́rìn pé ṣé ẹni tó ti kú tún gba, ṣé ẹni tó ti kú tún gba protection ní?
Ẹ̀yin èèyàn wa, ká tó máa lọ, ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn ni arákùnrin kan tó wà ní court, ìyẹn ní coroner inquest tí Wùmí ti sọ̀rọ̀. Gbogbo ohun tí àwọn oníròyìn ò fún wa gbọ́, gbogbo ẹ̀ ló ti lu jáde. Gbogbo òkú tí wọ́n sin ẹsẹ̀ yọ ta. Àṣírí kan náà tún ni, ṣùgbọ́n a gbọ́ lẹ́nu ẹni yẹn. Ìwọ̀nba lè rọra gbọ́ nípa ọ̀rọ̀ aṣọ funfun yẹn. Bẹ́ẹ̀ náà la sì tún gbọ́ nípa ọ̀rọ̀ Canada tí wọ́n sọ wípé àwọn embassy ní àwọn lè gba visa táwọn ṣe fún Wùmí. Bẹ́ẹ̀ náà sì látún mú ẹnu bà ọ̀rọ̀ Bella Shmurda àti Zlatan tí àwọn náà kọ̀ tán yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá láti jẹ́rìí fún ọ̀rẹ́ wọn, ìyẹn olóògbé Mohbad tó ṣaláìsí, tí jẹ́ pé wọ́n sì lé ẹnu nígbà tó kú pé àwọn ó ṣe kinní kan, àwọn ó ṣe tọ̀hún. Bella Shmurda ti jókòó sí Canada, ó rè ṣe show ni, ṣùgbọ́n show náà ò wáyé, ṣùgbọ́n ó pàpà jókòó síbẹ̀, o kò mú ẹ̀rí ẹyọ kan ṣoṣo báyìí tọ iléeṣẹ́ ọlọ́pàá lọ gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Bẹ́ẹ̀ náà sì ni Zlatan, ó kọ̀ láti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá. Ṣé àwọn tí aròpọ̀n sojú rèé tí wọ́n dúró sẹ́yìn? Ó dáa, Mohbad náà ń rí wọn o, gbogbo wọn pátápátá ni Mohbad ń rí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu arákùnrin tó ṣojú ẹ̀ gangan, torí wípé ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n ẹ̀ ń sọ ńlẹ̀. Ẹ mọ̀ bá ń fi òye dé o, torí a ṣe analysis lórí ẹ̀ yẹn, á yànnàná. Ẹ kú ti sọ mí di Mr Yànnàná. Ẹ̀ ń sọ ńlẹ̀, ẹ já lọ.
Òun ò mọ nǹkan tí aṣọ yẹn túmọ̀ sí, pé ibẹ̀ yẹn náà ti fún òun ní aṣọ yẹn. Wọ́n máa ti fẹ́ sí Mohbad, pé ó ní nǹkan tó ń kọ́kọ́ rí lórí social media ní ọ̀rọ̀ tí woman yẹn sọ pé kò pé kọ́ wá sí Mohbad sí orí ilẹ̀ yìí, pé tó bá síbẹ̀ kí gbogbo aráàlú bá lè rí ibi tí Wùmí ti Mohbad dé. Pé yẹn lòún rí lórí social media tóun fi mọ location kan wà, pé ilẹ̀ yẹn òun pé kò sọ̀rọ̀ púpọ̀ lórí ilẹ̀ yẹn, pé òun yẹn lòun fi mọ location wọn, pé òun dẹ̀ gbéra, òun ń bọ̀ wá sí ibẹ̀ yẹn. Pé bọ̀ ìgbà tóun débẹ̀ ni èèyàn kan tó jẹ́ ọ̀rẹ́ ìyá òun sọ pé aṣọ kan wọ́n ń pè ní aṣọ ìbora. Ẹjọ́ lẹ́ni tó gbogbo ti fẹ́ gba láfta tó ti kú lọ. Wọ́n ṣà ní ó ṣàyìn sí pé òun ò mọ nǹkan tí aṣọ yẹn túmọ̀ sí, pé ibẹ̀ yẹn náà ti fún òun ní aṣọ yẹn tóun fi sọ aṣọ yẹn sínú sàárè. Wọ́n wá ní, is there any Mohbad father a family tó wà wí ẹ̀ pé ó sọ aṣọ sínú ibẹ̀ yẹn? Ó ní kò sẹ́ni tóun lè sọ fún, torí òun àti bàbá Mohbad nìkan àwọn ti jọ ní grudges tipẹ́, tó yẹ pé àwọn ò fi bẹ́ẹ̀ ta sí ara wọn. Wọ́n wá ní okay, no problem. Another lawyer wá dìde nínú àwọn entertainment lawyer yẹn. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ó pé now there is another video tó wà lórí social media lórí ọ̀rọ̀ iCloud or non iCloud, pé ó delete nǹkan, ó ṣépè fún ẹ aṣọ, àbí pé òun di aṣọ lé mi lórí àbí nǹkan kan. Ó wá ní fídíò yẹn, òun fúnra òun lòun lo fóònù ọ̀rẹ́ òun fi record fídíò yẹn. Ó ní fóònù tó ń sọ, fóònù iPhone tó ń sọ yẹn, pé òun lòun ń lo fóònù yẹn, bóun lòun lo fóònù yẹn tó sọ pé òun delete nǹkan kan lórí ẹ̀, pé ó ti fún òun ní fóònù yẹn kọ́, pé the process pé ó ti fún òun ní fóònù yẹn pé kóun máa lò ó lòun ṣe delete àwọn nǹkan tó wà lórí fóònù yẹn, because ó ti fún òun pé kóun máa lò ó. Ṣáàrin yẹn yé yín nísìnyí? Kó tó di pé kí àwọn èèyàn kan tó lọ máa parọ́, máa tún build another nǹkan mi mú wọn pé àwọn ọ̀rọ̀ kan wà tó sọ tá mọ̀ pé irọ́ ni, àwọn kan wà tó sọ tá mọ̀ pé à ń láti reason pẹ̀lú ẹ̀, pé òun lòun lo fóònù yẹn.
Pé since tó dẹ̀ ti fóun ní fóònù yẹn, torí ẹ̀ lòun ṣe delete àwọn nǹkan tó wà ní orí fóònù yẹn. Ok, àwọn yẹn wá ní ok, now nǹkan tó ń try láti sọ ni wípé ìwọ ó ti fẹ́ ní fóònù yẹn, torí ẹ̀ ló ṣe delete àwọn nǹkan tó wà lórí fóònù yẹn, àbí? Ó ní ẹ̀ ok. Wọ́n wá ní lọ́yà yẹn tó wá bèè lókè, another lawyer tó jẹ́ defend lawyer bàbá Mohbad wá bèè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ Ice? Ó dà pé bọ̀bọ̀ Ice yẹn, òun ní bọ̀bọ̀ tó ṣe interview pẹ̀lú bàbá Mohbad, tó ṣe interview pẹ̀lú Very Black Man last time yẹn, the last guy tó ṣe Ice, tó sọ pé Mohbad Wùnmí date àwọn èèyàn kan, Wùnmí is this, Wùnmí ẹ̀dá pé. So lọ́yà wá bèè pé báwo ló ṣe mọ, ok, ṣé na Miles àbí? Ok, Miles, pé báwo, ok, Miles. Wọ́n wá ní ok, Miles, ok, báwo ló ṣe mọ Miles, pé báwo ni Miles ṣe jẹ́ sí Mohbad? Ó ní ọ̀rẹ́ ni Miles jẹ́ sí Mohbad, pé ọ̀rẹ́ ni ẹ̀yin tẹ́ ń sẹ́, pé báwo ló ṣe mọ Miles? Ó ní Miles pé ọ̀rẹ́ Mohbad ló jẹ́, ó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tó yẹ pé wọ́n jọ máa ń lọ sí ọ̀dọ̀ àwọn Naira Marley, pé ìgbà tí Mohbad bẹ̀rẹ̀ sí ní issue pẹ̀lú Naira Marley, pé Miles wà nínú àwọn tí Mohbad ń complain fún pé báyìí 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 ni, pé ìgbà míì pé Miles yẹn ló máa pe Mohbad àtàkọ́ kúrò bẹ́ẹ̀ ló sọ yẹn o, pé Miles yẹn á pe Mohbad pé kí àwọn lọ sí ọ̀dọ̀ Naira Marley. Ó ní pé táwọn bá débẹ̀, pé Mohbad á máa notice pé òun nìkan lòun sọ̀rọ̀, pé Miles yẹn kò ní sọ̀rọ̀. Ó níbẹ̀ ni Mohbad ti wá ń sense pé ó dàbí pé bọ̀bọ́ yẹn máa ń record voice gbogbo nǹkan táwọn bá discuss. Ok, ó ní ọ̀rọ̀ yẹn kọ́ pé wọ́n pe gbogbo àwọn lọ sí Sango, bàbá Mohbad, ìyá Mohbad. Sango yẹn, ẹ̀gbọ́n bàbá Mohbad kan ló wà ń bẹ̀ tó jẹ́ bí cousins wọn ló ń gbé ní Sango. Wọ́n máa ń lọ sọ́dọ̀ dára. So ọ̀rọ̀ yẹn ṣá, ìyá Mohbad, Wùnmí àti bàbá Mohbad, gbogbo wọn ṣá àti Mohbad fúnra wọn ṣàkóra wọn lọ sí Sango yẹn. Nígbà tí wọ́n dé Sango yẹn, Mohbad tender case jáde sí mo Miles pé ok, wọ́n ní along the line pé Miles yẹn wá ń close sóhun, òun àti Miles wá ń wá di pé òun kan tó ń kàrọ̀ pé ọ̀rẹ́ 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 ọkọ òun ló jẹ́, pé from there òun àti Miles yẹn wá ń sọ̀rọ̀, àwọn ṣáà close. Ó gbé pa so closeness tó wà ní àárín òun àti Miles yẹn, ó wá jẹ́ kí Mohbad máa rò pé bóyá nǹkan kan wà láàárín òun àti Miles. Ó pé Mohbad wá accuse àwọn pẹ̀lú aṣọ yẹn tó fi tọrọ aláṣọ yẹn tó fi dé, pé ọ̀rọ̀ yẹn pẹ̀lú nǹkan tí ó jẹ́ kí Mohbad máa accuse òun pé òun delete iCloud òun àti òun gbé aṣọ tó òun kì í mọ̀ pé ó gbé lónìí, pé ó ti máa accuse ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́yẹn lè lórí pé ok, now pẹ̀lú gbogbo bí àwọn Sam Larry, Naira Marley wọ́n ṣe ń lélẹ̀ pé ó ti ní brain touch, pé ó ti ya wèrè, pé kiri kan. Ó ní pé ìgbà míì Mohbad máa pè òun wà ní school, Mohbad máa sọ pé aṣọ òun ya wèrè ni. Ó ní òun máa sọ pé ó wà ókè náà, òun ya wèrè, pé kiri kan. Ó dẹ̀ ní wẹ́ẹ́ tọ́wọ́n bá ti sọ̀rọ̀ míì tó jẹ́ pé ó fa bí argument láàrin wọn, tí Mohbad bá ṣépè fún gbogbo family òun bẹ́yẹn, Mohbad máa ń deny ẹ̀, ìyá lòun ò sọ bẹ́ẹ̀. Ló pẹ̀lú kan tó jẹ́ kí òun wá gba fóònù ọ̀rẹ́ òun ní ọjọ́ yẹn, kó òun wá fi record gbogbo ọ̀rọ̀ tí Mohbad ń sọ. Ó pé ìgbà tí Mohbad dẹ̀ kú sí gbogbo wàhálà yẹn ti wà, pé òun lòun wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ yẹn kí ó release fídíò yẹn. Àwọn wọ́n wá bẹ̀rẹ̀ pé for what reason, for what purpose tó fi sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó release fídíò tó ṣe láàrin ìwà àtọkọ ẹ̀, tó lè pẹ́ nìyẹn release ẹ̀ tẹ́lẹ̀? Why do you now call that person láti release fídíò ẹ̀ sórí social media? Àǹtí wa ò rọ́rọ̀ sọ mọ́. Ọwọ́ àdókè kó kúrò lórí yẹn. Kí ni relationship tó wà láàrin ìwà àti Miles? Pé how long ni Miles ti departed from Mohbad kó tó di pé Mohbad kú? Ó wá ní òkè pé nígbà táwọn wà ní Sango, tó kẹjọ ẹ̀ lọ sí Sango, pé Mohbad accuse òun pé òun ń date that the same Miles. So nígbà tí wọ́n ṣe bàbá Mohbad, pé bàbá Mohbad náà wà ń bẹ́ẹ̀, pé ó ti sọ̀rọ̀ yẹn náà fún bàbá ẹ̀, ó sọ pé òun ṣáà try láti sọ Sí ọ̀dọ̀ tòun lórí ọ̀rọ̀ yẹn pé gbogbo àwọn family kan, àwọn wá decide pé Mines should go away from their family, pé Mohbad ò gbọdọ̀ bá Mines sọ̀rọ̀ mọ́, Mines náà ò dẹ̀ gbọdọ̀ bá Wùnmí sọ̀rọ̀ mọ́, pé Mines dẹ̀ bá tiẹ̀ lọ, pé àwọn believe pé Mines yẹn kọ́, pé informant ni, ó máa ń pass gbogbo information kan tó bá ṣe láàrin Mohbad àti gbogbo nǹkan tó bá ṣe ní family Mohbad, ó máa ń pass ẹ̀ fún àwọn Naira Marley. That is the thought of Mohbad tó fi di pé ó fi kó ẹjọ́ yẹn.
Ẹ̀yin èèyàn wa náà lẹ ti gbọ́ o lẹ́nu arákùnrin yẹn tí ó fi etí ara rẹ̀ gbọ́ gbogbo ẹ̀, tí ó sì kóròyìn tó kómokómorò tó sọ fún gbogbo wa. Ó dáa, gbogbo ohun tó ń kan wá lóminú, àwọn àlàyé díẹ̀díẹ̀ náà láti rí yẹn. Ó ní Wùmí, ó ní lóòótọ́ òun náà jẹ̀bi láwọn ibì kan, ó ní ṣùgbọ́n láwọn ibì kan náà pé ó ṣàlàyé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ aṣọ yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò yé wa. Bóyá iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ránṣẹ́ sí ọ̀rẹ́ ìyá rẹ̀, yóò wá sọ̀túnmọ̀ aṣọ, ṣùgbọ́n wọ́n ní aṣọ òbora kó lè dáàbò bo òun kí nǹkan má bàa sóhun. Ṣe mọ̀ pé bí ìyàwó tí ó bá ti di òpó, tọkọ rẹ̀ ṣe kú, ẹ̀rù lè mọ̀ bá lóòótọ́. Ó gba àwọn kinní yìí tó di case yìí. Ó dá ẹ mọ̀ jẹ́ kémi sọ ọ̀rọ̀ ẹ̀yin ni mo ẹ jẹ́ n fààyè lẹ̀ kẹ́yìn sọ ọ̀rọ̀ sí ẹ bá ń kọ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ ti ọ̀rẹ́ Mohbad, ìyẹn náà ó ṣàlàyé. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ ti fídíò tó lu jáde nígbà yẹn tí Mohbad ń ṣépè fún, tó ń ṣépè fún family ẹ̀, òun ló sọ wípé òun mọ̀ọ́mọ̀ record ẹ̀ ni òun, torí wípé gbogbo ìgbà tí àwọn tí máa ń jà tó máa ń ṣépè fóun pé ó máa ń deny ẹ̀, ó máa ń lóun ò sọ bẹ́ẹ̀ mọ́ lójú family òun, lòun ṣe record ọkọ òun kóun lè play ẹ̀ fáwọn ẹbí òun. Ó dáa o, àwa ò lẹ́jọ́ dá yẹn o, àwa kọ́ ni kóòtù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa ń yànnàná ọ̀rọ̀ lórí ibi ìyẹn náà la ní ká ṣe. Nǹkan míì tí a tún wá gbọ́ lẹ́nu Aunty Kemkem ni wípé Aunty Kemkem láwọn ti kọ lẹ́tà ránṣẹ́ sí Canada. Àwọn èèyàn wá wò pé kí ló dé, kí ló lè tó yìí, ó sì fi ọmọbìnrin yìí lẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ́nu Aunty Kemkem, wọ́n láwọn ti kọ lẹ́tà ránṣẹ́ sí Canadian Embassy, àwọn sì ti sọ pé kán revoke ìwé ìrìnnà yẹn, visa tán lẹ̀ sórí passport Wùmí, wípé tòró ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ikú ọkọ rẹ̀, wípé so ká mọ̀ retí èsì látọ̀dọ̀ embassy o. Kódà bó bá jẹ́ pé báwọn náà ni ó sì mọ̀ rí, àmọ́ tún retí ìròyìn tí ó ti ibẹ̀ ń jáde. Bẹ́ẹ̀ náà sì ni Zlatan, ó kọ̀ kò yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá o láti ran ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí. Bẹ́ẹ̀ náà ni Bella Shmurda, tí gbogbo wọn tí a rò pé àwọn ganan máa ṣẹ̀yìn, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ẹni tí ó wá sẹ́yìn láàrí báyìí o, gbogbo wọn ni wọ́n torí bọnú bíi ẹran oníwo, wọ́n torí bọnú bíi ìgbín. Ó dáa o, ẹran oníwo tí ò lẹ́jẹ̀ nù, ó níwo kò lẹ́jẹ̀, ẹran kékeré ni wọ́n torí bọnú. Bí ó bá ṣe já sí, àmọ́ wò àwa ní ká mọ̀ mú wá fún yín bá a bá ṣe ń gbọ́. Kó sí tó kan àwa àdáyàn kankan lẹ́jọ́, torí ọ̀rọ̀ yìí ti dàrú bíi ẹsẹ̀ télọ̀. Àwa ò ní èèyàn kankan dá lẹ́jọ́, àìsàdájọ́, oníròyìn ni á. Bẹ́ẹ̀ sì ni àmọ́ yànnàná nǹkan ni. Àwa ń bí láti dá èèyàn kan lẹ́jọ́. Ilé ẹjọ́ ni ó dá lẹ́jọ́, èèyàn ọmọ Nàìjíríà náà lẹ́ẹ̀dá ẹjọ́ wọn. Ẹ bá ń sọ tí ẹ bá lérò sábẹ́ comment section, ẹ bá ń pín kárí kó kalẹ̀ kó ka òkú. Bí ó ṣe wọn yọjú náà rí, tá a mọ̀ kọ àkọọ́lẹ̀ rẹ̀, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ èyí tó tà sí àtẹlẹ́yìí tó wà lórí ìnàró, gbogbo ẹ̀ náà ni ẹ mọ̀ fi ti ara yín gbọ́ kó tó wá di pé ilé ẹjọ́ náà ó da ẹjọ́ tán, ká mọ̀ dá lọ́kàn ara wa. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní coroner inquest yẹn náà, Naira Marley àti Sam Larry náà ó yọjú bẹ́ẹ̀, àwọn náà ó sọ tẹnu wọn. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá náà, wọ́n ní ẹjọ́ ti kúrò lọ́dọ̀ àwọn, ó ti lọ sọ́dọ̀ director of kinní kan DPP, pé ẹjọ́ ti kúrò ní ọ̀dọ̀ àwọn o. A jẹ́ wípé àwọn ọlọ́pàá ti fọwọ́ wọn, wọ́n ti fọ ẹsẹ̀ wọn, wọ́n ti láwọn ò mọ̀ sí o, gẹ́gẹ́ bí ọba kan ṣe ṣe nínú Bíbélì nígbà tán mú Jésù dọ́dọ̀ rẹ̀, tó fọ ọwọ́ rẹ̀, tó fọ apá rẹ̀, tó fọ ẹsẹ̀ rẹ̀, àmọ́ bóyá fojú lọ́rọ̀ kan. Ẹja mọ́ retí bọ́rọ̀ yìí bá ṣe ń jẹyọ, bá ṣe ń lu jáde, àmọ́ mú wa fún yín. Ọba ẹni Bọ́bí lórúkọ tèmi, ẹ mọ́ṣáláì bá ń pín kó kalẹ̀ kó ka òkó. Ẹ ṣeun ṣeun, àfìrè pàdé.